Àdògán náà tẹ̀lé wa dọ́dọ̀ Guru Maharaji níjọ́ náà lọ́hùn. Àṣé nígbà tá a máa ríra gbẹ̀yìn náà náà nìyẹn. Kọ́lọ́n kó bá wa foríjì, kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀ àti Alhaji Fatai. Bẹ́ẹ̀ mo ṣe ń sọ pé lórí ọ̀rọ̀ Guru Maharaji, òun náà ti fohùn síta, gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú broadcast àkànjú. Mo kẹ́yìn tẹ́tí ń darapọ̀ mọ́ wa ní méjì mẹ́ta bẹ̀ ṣe ń wọlé. Nígbà tí mo ṣe ń kí ọmọdé yẹmọ, a ti sọ pé oṣù yìí sẹ́, oṣù ìbéèrè ni. Kí là ń béèrè? Òun náà lélẹ́yìí. Ẹ jẹ́ ká bi President Bola Tinubu.
Èní ní 27th of July 2025. A tún fi àsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó jẹ́ àgbàlagbà ilẹ̀ Yorùbá pé kí ni bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, kí ni.